Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ní báyìí, a ó máa kọjá lọ sí ìpín tó kẹ́yìn lórí ètò fún tòní. Òun la pè ní ìpín bó ṣe ń lọ. Ní ìpín yìí, àlejò wa wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa o. Bẹ́ẹ̀ ni, wọ́n sì jẹ́ òwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ. Bákan náà ni wọ́n jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ yunifásítì ti Adéyẹmí Federal University of Education nílùú Oǹdó bí. Àwọn ni wọ́n máa bá wa ṣe àgbéyẹ̀wò kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Wálé Oyèdèjì. Ẹ káàbọ̀ sórí ètò fún tòní.
Ẹ ṣeun, atọ́kùn ètò.
Ẹ káàbọ̀, àlejò wa, inú wa dùn láti rí yín. A dúpẹ́ pé a pè yín, ẹ jẹ́ wa.
Ẹ ṣé púpọ̀, inú mi náà dùn láti wà pẹ̀lú yín láàárọ̀ yìí.
Ẹ ṣeun. Ṣeun, àmọ́
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀, ó dá lé ohun tí ó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́. Oríṣiríṣi àwọn ìròyìn la ti gbọ́ lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, èyí tó ní ṣe pẹ̀lú pé àwọn tó wà ní ìgbọ́nu ètò ẹ̀kọ́, wọ́n ajé ìwà ìbàjẹ́ títa ìwé ẹ̀rí ó ṣí mọ́ wọn lórí. Àwọn tó ń jẹ́ àwọn tí wọ́n wà ní ìgbọ́nu ètò ẹ̀kọ́, ajé ìwà ìbàjẹ́ gbígba àwọn akẹ́kọ̀ọ́ wọlé sílé ẹ̀kọ́ láì ní ìwé ẹ̀rí tó dájú àti láì ní àwọn ìlànà àmúyẹ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ìlànà rẹ̀ pẹ̀lú àjọ JAMB àti àwọn mìíràn tó tún pọwọ́lé bí eléyìí. Ó ní a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí lábẹ́ kókó tí a pè ní awúrúju nínú ètò ẹ̀kọ́. Awúrúju nínú ètò ẹ̀kọ́. Ẹ káàbọ̀ sórí ètò wa, àlejò.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Yes.
Awúrúju nínú ètò ẹ̀kọ́ lákọ̀ọ́kọ́ ná, ṣé lóòótọ́ ni pé awúrúju wà nínú ètò ẹ̀kọ́? Yàtọ̀ sí ti ọ̀rọ̀ ti ètò ìdánwò nínú ètò ẹ̀kọ́, àwọn ìpele wo lẹ ti lérò pé a rí àwọn n tó a lè pè ní awúrúju nínú ètò ẹ̀kọ́?
Lẹ́ẹ̀kan sí, ẹ ṣé, atọ́kùn ètò. Orúkọ mi ni Wálé Oyèdèjì, mo jẹ́ olùkọ́ ní ilé ìwé ìfáfitì Adéyẹmí Federal University of Education tó kalẹ̀ sílùú Oǹdó ńbí. Tí a bá ń sọ̀rọ̀ nípa awúrúju nínú ètò ẹ̀kọ́, oríṣiríṣi ọ̀nà ló pín sí. Ní ètò ìgbaniwọlé ni o, ní ètò à ń fúnni ní ìwé ẹ̀rí ni o, ní ètò bóyá à ń ṣe ìdánwò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà yìí ni awúrúju wà. Àmọ́ ní fún gẹ́gẹ́ bí nǹkan tí ẹ béèrè wípé báwo ni awúrúju ṣe ń ṣẹlẹ̀ pẹ̀lú bóyá ètò pé a fún àwọn èèyàn ní ìwé ẹ̀rí. Ọ̀pọ̀lọpọ̀ ilé ìwé gíga tó wà nílẹ̀ Nàìjíríà ní ìgbà ilé ti ṣí mọ́ ajé ilé ti ṣí lé lórí, tí ó dẹ̀ máa ń jẹ́ ìfàsẹ́yìn fún ètò ẹ̀kọ́ wa lápapọ̀ àti ní ọ̀rọ̀ ìlọsíwájú gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Nítorí wípé ẹ̀kọ́ fúnra ẹ̀ òun ní ìpìlẹ̀ bí gbogbo orílẹ̀-èdè ṣe máa ń lọ síwájú. Tí awúrúju bá ti wá pọ̀ nínú ètò ẹ̀kọ́, ó di dandan kí orílẹ̀-èdè bẹ́ẹ̀ kó má lè tayọ nínú àwọn nǹkan tí wọ́n ń ṣe. Fún àpẹẹrẹ báyìí, ní ètò ẹ̀kọ́ ilé Nàìjíríà, a ní ètò ẹ̀kọ́ tó jẹ́ pé àpapọ̀ fún gbogbo wa, tá à ń pè ní public school. A dẹ̀ ní àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ aládàáni.
Aládàáni.
Níbi tí awúrúju ti ń bẹ̀rẹ̀ sí wọlé ni wípé kí ni nǹkan tí wọ́n ní lọ́kàn tí wọ́n fi dá oríṣiríṣi ilé ẹ̀kọ́ báyìí sílẹ̀. Ilé ẹ̀kọ́ ìjọba tiẹ̀ ní wípé a fẹ́ lo ètò ẹ̀kọ́ gẹ́gẹ́ bí ohun kan tí a máa fi lọ síwájú láti lè tẹ̀síwájú gẹ́gẹ́ bí àwọn orílẹ̀-èdè tí wọ́n ṣe ń ní ìlọsíwájú ní àgbáyé. Àmọ́ àwọn aládàáni, ọ̀pọ̀lọpọ̀ inú wọn ni kò jẹ́ pé irú nǹkan báyìí ni ó fà á tí wọ́n fi dá ilé ẹ̀kọ́ wọn sílẹ̀. Fún ìdí èyí, ó máa ń rọ̀ wọ́n lọ́rùn púpọ̀ láti lè gba awúrúju láàyè, nítorí pé nípa ṣíṣe awúrúju yìí lè àwọn tí máa ń rí owó wọn. So àwọn capitalist oriented schools báyìí, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn máa ń ajé gbogbo àwọn àìṣedédé yìí máa ń ṣí mọ́ wọn lórí. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ. A rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn iléèwé aládàáni tó jẹ́ wípé wọ́n ń ta ìwé ẹ̀rí. Ó máa ṣòro fún anyone láti admit pé báyìí nǹkan àwọn ń ṣe nǹkan báyìí o, but wọ́n máa ń ṣe é ní Lábẹ́lẹ̀, tó fi jẹ́ wípé kódà ẹni tí ò bá wà nínú ẹ̀ gan, o lè má mọ gbogbo bí gbogbo ẹ̀ ṣe ń lọ.
Lábẹ́lẹ̀.
Now, ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ètò ẹ̀kọ́ wa gan tí a dá sílẹ̀, ǹjẹ́ àwọn tó jẹ́ olùkọ́ àbí àwọn tó ń darí ẹ̀kọ́ wọ̀nyí, ǹjẹ́ wọ́n ní à ń mójútó wọn bó ṣe yẹ ká mójútó wọn tó? Torí tá a bá wo àwọn olùkọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, a rí wípé.
Ní tá a bá ń compare àwọn pẹ̀lú àwọn mate wọn ní other countries, a rí wípé wọ́n à ṣe bẹ́ẹ̀ wà fún wọn láwọn nǹkan tí ó tọ́ àti tí ó yẹ. Fún ìdí èyí, ààyè wà, wọ́n máa that moral collapse máa wà, torí àwọn olùkọ́ míì, nǹkan tí wọ́n jẹ ni wọ́n ń wá. Ìdí nìyẹn tó fi jẹ́ pé irú àwọn ilé ẹ̀kọ́ gíga bíi LASU àti àwọn kọ̀ọ̀kan tí a dárúkọ wọ̀nyí, wọ́n ṣe wọ́n ajé irú nǹkan báyìí sí mọ́ wọn lórí, torí tí olùkọ́ àbí àwọn adarí ẹ̀kọ́ tí wọ́n bá ń rí owó tó yẹ kán gbà gbà lásìkò tó yẹ kán gbà á, kò ní ètò iṣẹ́ wọn gan fúnra ẹ̀ yóò máa lọ déédéé, á dẹ̀ á jẹ́ kí wọ́n ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe. Ṣùgbọ́n nítorí pé wọ́n rí pé bóyá àwọn lè rí ilé báyìí gbà láì dẹ̀ rí anybody tí ó mú wọn, ìdí nìyẹn tí gbogbo irú nǹkan báyìí fi ń ṣí mọ́ wọn lórí. So tá a bá ti wá rí ilé ẹ̀kọ́ tó jẹ́ wípé wọ́n nírú idea báyìí, á wá bi ara wa wípé báwo ni ètò ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ yẹn gangan ṣe fẹ́ rí, nítorí pé a ti fi ààyè sílẹ̀ ní àkọ́kọ́ wípé à ń ta ìwé ẹ̀rí. Automatically, ẹni tó bá ní owó àti ra irú nǹkan bẹ́ẹ̀ á lọ rà á.
Á rà á.
Alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé báwo ni àwọn effect wo ló ní lórí akẹ́kọ̀ọ́? So gbogbo àwọn kan báyìí, a máa máa sọ bí ètò bá ṣe ń lọ síwájú.
Ẹ ṣeun, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun ṣeun, àlejò wa, inú wa dùn púpọ̀ fún ìdáhùn yín. Nígbà tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ mẹ́nu bà wípé nǹkan tó máa ń fa awúrúju lọ́pọ̀ ìgbà, òun náà ni ìdásílẹ̀ àwọn ilé ẹ̀kọ́ aládàáni àti onírúurú àwọn ilé ẹ̀kọ́ tí ìjọba fún ara ẹ̀ gan tí ò tiẹ̀ yẹ kán tiẹ̀ gbóǹtẹ̀lù ní alákọ̀ọ́kọ́. Àmọ́ bí ó ti wá rí nísìnyí, bó ní ká ti pe àwọn ìwà awúrúju mìíràn tó fẹ́ máa farahàn ní àwọn ilé ẹ̀kọ́ gíga lápapọ̀? Tá bá ní ká wò ó sìn, a máa rí pé lọ́pọ̀ ìgbà, ká wo ti ìhà ìdánwò, a máa rí pé nígbà míì àwọn akẹ́kọ̀ọ́ wọ́n ti máa rí, a máa rí pé àwọn akẹ́kọ̀ọ́ á ti rí, wọ́n á ti rí ìbéèrè ṣáájú ọjọ́ ìdánwò. Kódà ńgbà míì gan, àyè máa ń ṣí sílẹ̀ fún wọn láti wo àwọn èsì ìbéèrè wọ̀nyí lórí ẹ̀rọ ìléwọ́ lọ́nà kan tàbí òmíràn, tó dẹ̀ dàbí ẹni wípé kì í ṣe pé àwọn tó ń mójútó ètò ìdánwò ọ̀hún ò mọ̀ nípa ẹ̀, àmọ́ ọ̀rọ̀ ọ̀hún kò yé wa. Àlejò wa, bóyá ẹ lè rí nǹkan bá wa sọ sí.
Ẹ ṣe púpọ̀, atọ́kùn. Lórí awúrúju tó ń ṣẹlẹ̀ nípa à ń ṣe ìdánwò àbí à ṣe ìdánwò, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn nǹkan tí ó ń ṣe ìdíwọ́ lórí eléyìí ni olùkọ́ fún ara rẹ̀. Tá a bá rí olùkọ́ tó jẹ́ pé kò ní ìkópámọ́ra, kò mójútó àwọn nǹkan ẹ̀ bó ṣe yẹ kó mójútó tó, àwọn nǹkan tó jẹ́ tán wà classified, tán wà sensitive, ìgbà míì wọ́n máa ń bọ́ sọ́wọ́ akẹ́kọ̀ọ́ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Now, akẹ́kọ̀ọ́ dẹ̀ lélẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe lè súnmọ́ akẹ́kọ̀ọ́ tó, akẹ́kọ̀ọ́ ń jẹ́ akẹ́kọ̀ọ́. Ní alákọ̀ọ́kọ́ ni pé akẹ́kọ̀ọ́ ní ó ní loyalty sí ara ẹ̀ àti àwọn ọ̀rẹ́ ẹ̀, kì í ṣe sí olùkọ́. Fún ìdí èyí, tá a bá rí akẹ́kọ̀ọ́ tó súnmọ́ olùkọ́, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tólùkọ́ bá wò pé òun fẹ́ fara tọ́ eléyìí ní àṣejù, kò ń jẹ́ àpadà sí ẹ̀hún kò sábà dára, torí tí akẹ́kọ̀ọ́ bá ní àǹfààní sí àwọn ìbéèrè tán fẹ́ fi ṣe ìdánwò, kódà tí ò bá jóun ló fẹ́ ṣe ìdánwò yẹn, ó ṣeé ṣe kó lọ fáwọn tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe é.
A fi ṣọwọ́ sẹ́ni tó fẹ́ ṣe
So irú àwọn kan báyìí, òmíràn tún nìyẹn. Ní abala míì tún ni wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ara àwọn olùkọ́, gẹ́gẹ́ bí a ṣe sọ síwájú lẹ́ẹ̀kan wípé àwọn olùkọ́ kọ̀ọ̀kan wà tí wọ́n ń ṣe àwọn nǹkan yìí nítorí nǹkan tí wọ́n ó jẹ. Látàrí bọ́dẹ̀ ṣe ń ṣe ìtó náà, ewé àtàwọn òye sábà tó àtàdì o, ká sọ òótọ́ ọ̀rọ̀. Àmọ́ nítorí nǹkan tí wọ́n ó jẹ, nǹkan yẹn ló máa ń bò wọ́n lójú ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ẹlòmíà sọ pé àmọ́ sọ fún yàn kan, má sọ kó dẹ̀ rí bẹ́ẹ̀ fún akẹ́kọ̀ọ́. Tó bá sọ fún akẹ́kọ̀ọ́ báyìí, má sọ pé kinní kan kinní báyìí. Kódà ẹ̀ nímọ̀ gan pé òun ló sọ, yóò tún wà lẹ́gbẹ̀ẹ́ pé tí ó mọ̀ sọ pé ta ló sọ kinní síta o, tó sì jẹ́ pé òun gan ló sọ irú nǹkan bẹ́ẹ̀ síta. Now, ní àfikún, tí a bá wò ó, tá a bá wò ó dáadáa, tá a fojú sùnùkùn wò ó, á bira wa léèrè pé kí ni nǹkan tó ń fà á gan-an tí akẹ́kọ̀ọ́ fi ń tẹpẹlẹ mọ́ ká ṣe awúrúju nù ìdánwò ju pé kán múra fún kíkà gan lọ.
ìwé kíkà
Ìdí ni wípé ní àsìkò tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú akẹ́kọ̀ọ́ ni ò fi gbogbo ara ní confidence wípé ìwé táwọn ń kà yìí o yóò sọ àwọn di olóríire.
Olóríire.
Ìdí nìyẹn tí ẹ máa máa gbọ́ term bíi "school na scam". Oríṣiríṣi àwọn ọ̀dọ́ ni wọ́n ń sọ bẹ́ẹ̀. Now, nípa pé wọ́n ń sọ nǹkan báyìí, ó ń fa ìkọra sí wọn bá ìhà tí wọ́n kọ sí ẹ̀kọ́ gan fúnra ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ wọn kàn feel like pé káwọn kúkú lọ sùkúù, káwọn ní certificate. Eléyìí ló wá so mọ́ ọ̀rọ̀ tí ẹ béèrè lẹ́ẹ̀kan wípé à ń ta ìwé ẹ̀rí, àta ìwé ẹ̀rí. Ọmọ tó bá ti wò pé kò sí nǹkan tí òun fẹ́ ṣe, ẹ̀ẹ́dẹ̀ tá a bá dẹ̀ wò ó dáadáa, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú Akẹ́kọ̀ọ́ tó tí ò gbàgbọ́ wípé ẹ̀kọ́, I mean, ìwé kíkà lè gbé àwọn ṣe nǹkan dáadáa, wọ́n fẹ́ ní ìwé ẹ̀rí o.
Ó lè gbé òun,
A lè kẹ́ tó rí ọ̀dọ́ Nàìjíríà tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ pé school na scam tó, ó fẹ́ ní ìwé ẹ̀rí o.
Ó wù kó tiẹ̀
Ó wù kó lọ sí NYSC, ó wù kó dé fìlà nǹkan kan yìí. Ọ̀nà wo ni ó wà gbà lọ sí NYSC tí ò bá ní ìwé ẹ̀rí?
Tí ò bá ní ìwé ẹ̀rí.
Ìdí nìyẹn tí ẹlòmíín wá fún sọ pé kóun kúkú lọ ra ìwé ẹ̀rí, òkun kúkú gba ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ láti fi àwọn nǹkan yìí.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa. Lórí ọ̀rọ̀ awúrúju nínú ètò ẹ̀kọ́, a rí èyí tó ní ṣe pẹ̀lú bí àwọn akẹ́kọ̀ọ́ bí wọ́n ti ń lo ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí tí wọ́n ó ṣe ìdánwò èyí tí àjọ tó ń gbaniwọlé tó ń ṣètò ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga tí wọ́n ó ṣe ìdánwò, àbí tí àwọn kan ò tiẹ̀ ní ṣe, tí wọ́n sì di ọmọ ilé ẹ̀kọ́ gíga nígbà tí wọ́n ó mú ìwé láti ọ̀dọ̀ àjọ yìí wá pé àwọn ti rí ìwé gbà ó gẹ́gẹ́ bí ìgbaniwọlé sí ilé ẹ̀kọ́ gíga. Ìyẹn ò dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Nígbà bá ti wá lo ọdún 4, ọdún 3, ọdún 4 ní ọ̀rọ̀ yóò àkàrà ó wàá tú epo pé kì í ṣe ọ̀dọ̀ wa ló ti ríwèé gbà o. Àjọ JAMB ó wàá sọ pé kì í ṣọ̀dọ̀ àwọn o. Ìyẹn ò dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹgbẹ́ tó tún jọ ọ́ ní ti àwọn tó ti ọ̀dọ̀ àjọ àgùnbánirọ̀ jáde tí wọ́n sọ pé, "Ah, àwa kọ́ la fún níwèé pé kó lọ ṣe àgùnbánirọ̀ o. Ibi tó ti rí ìwé tó lọ fi ṣe àgùnbánirọ̀, àwa ò mọ̀ o." Ẹ dákun, ṣé ọ̀rọ̀ ẹ̀rọ ayélujára náà ni a bá débẹ̀ ni àbí báwo?
Ẹ ṣé, olóòtú. Gẹ́gẹ́ bí a ṣe sọ síwájú, oríṣiríṣi àwọn ìwà awúrúju tó ń ṣẹlẹ̀ yìí kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Ẹ̀rọ ayélujára tó wà lóde òní ló kàn tú àkàrà rẹ̀ sí epo, tó jẹ́ káyé wá ní ìmọ̀ nípa ẹ̀ pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ ní ètò ẹ̀kọ́ wa. Ní alákọ̀ọ́kọ́, kíní tá à ń sọ̀rọ̀ yìí, ó pín sí ìpele ní ìpele. Fún àpẹẹrẹ, ọmọ tí a fẹ́ gbà wọlé gẹ́gẹ́ bí new student sí iléèwé gíga, àwọn combination míì wà tí wọ́n ń ṣe ní JAMB, àwọn subject tí wọ́n ń papọ̀ tó jẹ́ pé kò yẹ kí wọ́n papọ̀. Fún àpẹẹrẹ báyìí, bí ijọ́ mélòó kan sẹ́yìn, ní àwọn tí wọ́n ń jẹ́ screening officer ní department tí èmi wà, of course screening officer ni mí last year, but this year àti láwọn younger colleagues tí wọ́n ń ṣe iṣẹ́ yẹn, wọ́n wá pè mí, wọ́n sọ̀rọ̀ ọmọ student kan tó fẹ́ read English. Ọmọ yẹn ṣe mathematics, English, government àti bóyá economics, kò ṣe literature.
Literature, bó ló
Eléyìí tó jẹ́ core subject.
Tó ṣe.
Now, tí ó bá jẹ́ àwọn screening officer tí ò ṣọ́ra, wọ́n lè ti fún ní admission. School ti gbà á wọlé, but department yà screen ẹ pé ṣé lóòótọ́ òótọ́ láti wá ka ẹ̀kọ́ Kójú òṣùwọ̀n láti wá ṣe nǹkan tó ló fẹ́ ṣe yìí ní ẹ̀ka ẹ̀kọ́ títí
Ó kójú òṣùwọ̀n.
ẹ̀kọ́ títí wa.
wa àbí bẹ́ẹ̀ kọ́. Now, screening officer tí wàá wà careful, á gba ọmọ yẹn wọlé. Tọ́mọ yẹn bá wá parí, á ní problem pẹ̀lú JAMB, torí àwọn combination tó yẹ kó fi ṣe course tó ń ṣe kọ́ ló fi ń ṣe nǹkan tó ń ṣe.
Ṣe.
Na problem wa ni wàhálà ló máa jẹ́ fún irú ẹni yẹn ńgbà tó bá yá. Wàhálà dẹ̀ gan tó ní fún ilé ẹ̀kọ́ tó lọ, torí wọ́n á béèrè, JAMB á béèrè pé kí ló dé tẹ fún ọmọ yìí ní kinní kan. School náà lè sọ pé ok, JAMB náà ló fún ọmọ ní admission. Irú àwọn Àwọn kan báyìí ó lè ṣẹlẹ̀.
Àwọn méjèèjì.
Ní ìhà kejì, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tá a ní lóde òní, wọ́n mojú ẹ̀rọ ayélujára dáadáa débi wípé wọ́n lè tọwọ́ bọ̀ fún àǹfààní ara wọn tó máa lọ́nà tí ó fi wúlò fún ara wọn nìkan. Irú àwọn báyìí tí wọ́n bá tán bá láwọn gain admission sí ilé ẹ̀kọ́ gíga, tí wọ́n dẹ̀ mú proof wá, ó máa ṣòro lóòótọ́ láti sọ pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́.
Pé kò rí bẹ́ẹ̀.
Àmọ́ ètò ẹ̀rọ àgùnbánirọ̀, ó wọ́n ní àwọn ní data tí wọ́n keep. Wọ́n JAMB pẹ̀lú, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú JAMB, so wọ́n mọ iye ọmọ tí JAMB fún admission, wọ́n dẹ̀ mọ tí JAMB fún admission. Tábàwá rẹ̀ tó gbé ìwé ẹ̀rí wá tó jẹ́ ìwé ẹ̀rí òfégè, dandan ni wọ́n á dá padà ńgbà tó bá dé ibi tí ó ń lọ wípé báyìí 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 o. Àyàfi tó bá yẹ pé ní ibẹ̀ lágbà tán bá dé level yẹn, bóyá àwọn yẹn tún wá tún mọ bá tún ṣe máa ń find way ara ìyẹn dẹ̀ ó rí àgan. Irú ẹ̀ ń sábà wọ́pọ̀ wípé wàá gbá first degree, wàá lọ sí camp, wàá tún gbá wọn bẹ̀, ó le díẹ̀. So ìyẹn bẹ́ẹ̀ yẹn náà. Now, ọ̀rọ̀ nípa certification, ìwé ẹ̀rí báyìí, à ń parọ́ gbà á, à ń ṣe gbogbo ẹ̀, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn nǹkan tí a lè ṣe àmójútó ẹ̀ ni tí ìjọba bá really ready, nítorí pé.
Àwọn ilé ẹ̀kọ́ kan wà tí school gan, tí country ń accredit, tí wọ́n ń fún láàyè pé lọ́mọ ṣọ́kẹ́ ní ìsílẹ̀ ilẹ̀ tó yẹ pé the country wọn wá ọ̀nà láti máa wò pé ṣé ẹ̀ ṣe ń ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe àbẹ́ ẹ̀ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Torí ilé ẹ̀kọ́ tí ó bá gba ọmọ nítorí pé òun kàn nídìí ọ̀pọ̀lọpọ̀ nínú ilé ẹ̀kọ́ gíga òní tó jẹ́ ìta aládàáni, ọmọ tó gba 120, wọ́n lè ní kó máa bọ̀ ní sùkú àwọn. Ọmọ tó gba kinní kan, wọ́n lè ní kó máa bọ̀ ní sùkú àwọn.
Ọjà òyìnbó ni.
Ọjà òyìnbó ni, kò mọ̀ pé Wọ́n á wá máa rò pé ókè o, nígbà tí àwọn ọmọ wọn bá fi lo ọdún 4, bóyá wọ́n á ti ní, bóyá olórí wọn kan á ti ní connection pẹ̀lú JAMB registrar àbí ẹnìkan tá a ṣàmọ̀yàn kan tá a ṣe tí wọ́n á fi lè gbójú lórí ọ̀rọ̀ àwọn kan bẹ́ẹ̀.
èèyàn kan wà.
Kì í àkóbá ló máa ń ṣe fún ọ̀rọ̀ ẹ̀kọ́ wa, àkóbá dẹ̀ ló ń ṣe fún orílẹ̀-èdè, torí tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ tó jáde lónìí, mélòó nù wọn gan ló dángájíá? Ìdí ẹ̀kọ́ kíkà sí ni wípé ọmọ gbọ́dọ̀ dáńtọ́ lẹ́yìn ìgbà tó bá ti lọ sí ilé ẹ̀kọ́ tán.
Gíga.
So tí awúrúju bá ti bẹ̀rẹ̀ sí wọ nǹkan tá à ń ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà, kò sí kó má ṣe àdínkù, kó dẹ̀ má ṣe àfàsẹ́yìn fún wa.
Ẹ ṣeun, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun ṣeun, àlejò wa, ẹ kú atótóni látẹ̀kàn. Àlejò wa, ẹ jẹ́ ká tún wo nípa ti iṣẹ́ ìwádìí eléyìí tí àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga máa ń ṣe, eléyìí tó ń pè ní project. A máa rí i pé iṣẹ́ yìí, ó dàbí nǹkan tó pọn dandan fún gbogbo àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga. Àmọ́ láyé òde òní, lẹ́nu ọjọ́ 3, ó fẹ́ dàbí ẹni pé iṣẹ́ ọ̀hún ti wá rọrùn ju àtẹ̀yìnwá lọ, torí mo rántí táwọn ìgbà tí àwọn ará ìṣáájú wa tó ń ṣe é, wọ́n ṣe máa ń gbòòrò, tán máa ń ru eléyìí tán ń pè ní ayélujára, tán máa ru káàkiri, tán máa ru ẹ̀rọ ayárabíàṣá káàkiri, tán máa ṣe tibí ṣe tọ̀hún. Àmọ́ nísìnyí, ó dàbí ẹni pé iṣẹ́ ọ̀hún ti wá rọrùn. Kí ni ipa àbí àkóbá wo lẹ rò bóyá ó ń ṣe? Kí ni nǹkan tí ẹ lérò pé ó farú nǹkan báyìí? Ṣé rírọrùn tó rọrùn yẹn, ó túmọ̀ sí wípé ayé ń dẹrùn sí ni, àbí ó ní àwọn ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí mìíràn tí ẹ rò bóyá wọ́n ń dá sí?
Ẹ ṣé, olóòtú. Ìkan nínú àwọn nǹkan tí ó máa ń fi hàn wá wípé àwọn èèyàn ń lọ síwájú òun ni nípa àwọn nǹkan tí à ń discover, tá a dẹ̀ ń ṣe fúnra wa. Fún àpẹẹrẹ báyìí, tí technology, bí technology ṣe wà yìí, ìyẹn ẹ̀rọ ayélujára tí à ń sọ, àǹfààní tó pọ̀ ló jẹ́ fún gbogbo àgbáyé.
Àgbáyé.
Ní pàápàá jùlọ ní ètò ẹ̀kọ́ tí àwa wà yìí, àǹfààní gidi ni technology. Fún ìdí èyí, a gbọ́dọ̀ acknowledge ipa dáadáa tí technology ń kó nínú àwọn nǹkan tá à ń ṣe.
Tó ń kó.
Ṣùgbọ́n ìyẹn ò wá sọ wípé ká torí ẹ̀ ká wá fi àyè gba ìwà kọ̀lọ̀rọ̀sí tí ò yẹ kó wà nínú ètò ẹ̀kọ́ wa. Ní ìgbà tí ẹ dárúkọ tẹ́ ẹ mẹ́nubà lẹ́ẹ̀kan yẹn, ó máa ń ká àwọn èèyàn lára láti lè fara gbolẹ̀ fún iṣẹ́ research tí wọ́n ń ṣe. Torí ẹ mọ̀ wípé certificate tẹ́ ẹ bá ní, ìwé ẹ̀rí tẹ́ ẹ bá ní bẹ̀, ó níbi tó fẹ́ gbé yín lọ. Ibi iṣẹ́ tí ó bá gbà yín wọlé láì dángájíá, láì dáńtọ́ nínú nǹkan tẹ́ ẹ ṣe, wọn ò ní gbà yín. Fún ìdí èyí, ẹ̀yin gan ó múra sí nǹkan tẹ́ ẹ ń ṣe.
Iṣẹ́ ọ̀hún.
Àmọ́ ní òní, apart from wípé àwọn èèyàn ò sábà rí iṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan ni ò ní intention láti ṣiṣẹ́ pẹ̀lú ìjọba. Tẹ́ bá láwọn èèyàn tó ń sọ lọ́rùn pé kò ṣiṣẹ́ lọ́tún, kò ṣiṣẹ́ lósì, ẹ bi wọ́n irú iṣẹ́ wo náà ń wá.
Iṣẹ́ ara wọn.
Iṣẹ́ ara wọn. Ẹlòmíì fẹ́ dá máa dá wà, ẹlòmíì kó máa ṣe skit. Àwọn nǹkan yìí, kò sí nǹkan tó burú ń bẹ̀ o, ṣùgbọ́n tá a máa bira wa ni wípé ǹjẹ́ a lè máa continue lórí ẹ̀? Ibi tá à ń lọ kọ́ nìyẹn. Now, lórí ọ̀rọ̀ wípé à ń ṣe project, à ṣe project, nǹkan tó jẹ́ kókó òun ni wípé akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ fi ara gbolẹ̀, wọ́n dẹ̀ gbọ́dọ̀ understand the tradition bá ṣe ń ṣe research.
Research.
Ìwádìí tí wọ́n ń ṣe yẹn, nǹkan bá discover at that level, fún ọmọ tó ní first degree, à ń prepare wọn torí ìyẹn jẹ́ background knowledge fún wọn láti ṣe é tán bá dé ilé ẹ̀kọ́ tó ga. Fún àpẹẹrẹ, ọmọ tó ṣe first degree ẹ̀sìn tó fẹ́ lọ ṣe masters, tí ó bá ti wà expose sí culture research ní first degree, kò ní ní lára, kò dẹ̀ ní ṣàpalára fún tí ó bá ń wà ní irú ètò ẹ̀kọ́ yẹn. Nígbà táwọn tí mò ń ṣe masters mi ní University of Ibadan, fún àpẹẹrẹ, ẹn tí èèyàn ò bá wà used to the culture of pé ẹ̀ ń faragbolẹ̀, ẹ̀ ń ṣe nǹkan báyìí, irú àwọn yunifásitì yẹn, wọ́n á fẹ́ dà yẹn lágbòdà síná. Ṣùgbọ́n ó ti mọ́ wa lára. Àwọn tó jẹ́ pé wá láti rí ẹ̀ka ilé ẹ̀kọ́ míì, ilé ẹ̀kọ́ gíga míì, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń pariwo pé àkíní ìfẹ́ lè Ṣùgbọ́n Adéyẹmí fúnra rẹ̀ gan, inú líle ni wọ́n ti tọ́ àwa dàgbà.
Ó ti le jù o. Ó ti bá yín lára mu.
Ó ti bá wa lára mu. So àwọn nǹkan yìí, irú iṣẹ́ tí ó máa ń ṣe nìyẹn. Náà níkẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló fẹ́ lo ChatGPT láti ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe. Kò dẹ̀ sí N tó bá béèrè lọ́wọ́ system, ah, lecturer tí wọ́n gbà tó jẹ́ pé ìwé ẹ̀rí ẹ̀ náà fi gbà tó dẹ̀ lọ sílé ẹ̀kọ́, kò sí bí ò ṣe ní mọ̀. Kò tiẹ̀ sí. Kò sí béèyàn ṣe fẹ́ student mi báyìí sìn, tán bá wá sọ́dọ̀ mi, n tí màá kọ́kọ́ bi wọ́n léèrè, ìwọ ló ṣiṣẹ́, ìwọ kọ́ ló ṣiṣẹ́ olóòní, ìwọ kọ́ ló ṣiṣẹ́, màá ní ó yá, kọ paragraph kan fún mi.
Ló bá tán.
Possible ló bá tán, ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn.
Àwa dìbò mi wọ̀.
Kò dẹ̀ possible, àwọn expressions tó bá lò ní paragraph yẹn, ẹ
Èèyàn á mọ̀.
Èèyàn á mọ̀ pé
tó ti
ẹ ti mọ̀ pé ilé màá wá fún un wípé ìwọ náà kà á fúnra, ìwọ náà kà á, ka ilé tó mú wáyìí, ka ilé tí ìwọ náà kọ yìí, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ìyàtọ̀ ńbẹ̀.
ọ̀rọ̀ ló sọ̀rọ̀ yìí, kì í ṣèyàn. Ìyàtọ̀.
Kò sí nǹkan tó burú tí a bá ń lo technology láti lè ní ìmọ̀ nípa nǹkan míì, ṣùgbọ́n a lè lò ó to gather data. Fún àpẹẹrẹ báyìí sìn, Oǹdó ni mo wà, mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Àkúrẹ́, bóyá iye àwọn tí wọ́n ń lọ sí school l'Ákúrẹ́, bóyá kìnìkan college lénìí. Tí n bá bi ChatGPT pé báwo làwọn ọmọ ṣe máa ń lọ kinní kan báyìí báyìí, á sọ pé báyìí làwọn ọmọ ṣe ń lọ o.
Gbogbo ẹ̀ lájà lẹ̀.
Fine, data tí mo get ń bẹ̀ ni pé ní Àkúrẹ́ ní àwọn àkókò báyìí báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ló máa ń lọ sílé ẹ̀kọ́, ọ̀pọ̀lọpọ̀ làwọn ọmọ tí ò lọ sílé ẹ̀kọ́. Àìlọ sílé ẹ̀kọ́ wọn, ó dálé lórí bóyá wọn ò róúnjẹ jẹ, bóyá wọn ò rí kinní kan. Màá bẹ̀rẹ̀ sí máa formulate based on data tí mo gbà bọ̀. Mi kàn wá sọ pé gbogbo ohun tí mo kọ́ ń bẹ̀ ni kí n kàn máa kọ́ gbùrùgbùrù. Eléyìí ó máa ń ṣe ìpalára fún ẹ̀kọ́ ní.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa. Awúrúju nínú ètò ẹ̀kọ́. Àwọn akẹ́kọ̀ọ́ kan, ó dàbí ẹni pé wọ́n gbọ́n nínú, wọ́n gbọ́n lẹ́yìn. Ẹ sì ti sọ lẹ́ẹ̀kan, ẹ ní n tó wà nínú ènìyàn òun lọtí ń pààyàn mọ́. Àwọn akẹ́kọ̀ọ́ kan, wọ́n ti fojú sun pé àwọn ń tàwọn o ní ilé ẹ̀kọ́ táwọn wà yìí, ọ̀nà kan làwọn fẹ́ gbà tí àwọn ó fi ṣe àṣeyọrí tiwọn. Ọ̀nà kan náà sì ni ìbádọ́rẹ̀ẹ́ pẹ̀lú àwọn olùkọ́. Ìbádọ́rẹ̀ẹ́ wá pín sí oríṣiríṣi ọ̀nà. Ká kọ́kọ́ mú lélẹ̀ tí ò tiẹ̀ ní àbòsí nínú, tí ò ní fi fira ẹni wọ́lẹ̀ ká. Àmọ́ torí pé ẹ ra sa o, ẹ kú àtàárọ̀ sa o, ṣàlàáfíà gbogbo ilé wà o, tí àwọn Yorùbá ń pè ní ìyẹ́nisí.
Ìyẹ́nisí.
Bẹ́ẹ̀ ni. Ìbádọ́rẹ̀ẹ́ tí àwọn akẹ́kọ̀ọ́ ń ṣe pẹ̀lú àwọn olùkọ́, tí wọ́n sì ń lò ó gẹ́gẹ́ bí ọ̀nà láti fi ṣe kíni, láti fi gbé awúrúju wọnú ètò ẹ̀kọ́ tí wọ́n wá ṣe nílé ẹ̀kọ́. Irú ìmọ̀ràn wo lẹ ní fún ìkíní àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún? Bẹ́ẹ̀ ni, irú ìmọ̀ràn wo lẹ ní fún àwọn akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀?
Ẹ ṣé púpọ̀, olóòtú. Ní ètò ẹ̀kọ́, tá a bá wò ó dáadáa, á rí wípé kò sí nǹkan tó burú ní wípé olùkọ́ ń bá akẹ́kọ̀ọ́ dọ̀rẹ́. Kì í ṣe nípa ìdọ́rẹ̀ẹ́ tó nípa níṣe pẹ̀lú bóyá wọ́n jọ ń ṣe àwọn nǹkan míì tá a lè ṣèṣekúṣe o. Ṣùgbọ́n ìrírí ti jẹ́ ká mọ̀ wípé ìgbà míì, relationship téèyàn build pẹ̀lú student èmi máa ń tó máa ń tayọ ilé ẹ̀kọ́ yẹn dáadáa. Tó jẹ́, in fact, nínú criteria tí a máa fi ń mọ̀ bóyá ẹni yìí olùkọ́ gidi ni àbí olùkọ́ tí ò dáa ni, òun ni ǹjẹ́ ó ní àwọn mentees, ìyẹn àwọn tí ó ń tó ń tọ́ sọ́nà, ṣe báyìí, má ṣe báyìí.
Àwọn tó ń tọ́ sọ́nà.
Nípa báwọn yẹn bá ṣe pọ̀ tó ló máa jẹ́ ká mọ̀ pé lóòótọ́ ẹni yìí o, èèyàn dáadáa ni, àbí ó ń ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ láyé òde òní náà fẹ́ máa ń take advantage irú nǹkan báyìí. Ẹlòmíì báyìí nínú akẹ́kọ̀ọ́, a rí akẹ́kọ̀ọ́ tó jẹ́ pé ó kàn fẹ́ súnmọ́ olùkọ́ nítorí pé ó fẹ́ jẹ́ kí àti páàsì ìdánwò àti ṣe àṣeyege nínú ìdánwò olùkọ́ bẹ́ẹ̀ Kó rọ̀ wọ́n lọ́rùn.
Kó rọ̀ wọ́n lọ́rùn.
Eléyìí tí ó sì dáa, kò dáa fún akẹ́kọ̀ọ́ fúnra ẹ̀, bẹ́ẹ̀ sì ni kò sì bu iyì kún olùkọ́.
Olùkọ́.
Now, ọ̀pọ̀lọpọ̀ nínú akẹ́kọ̀ọ́ tó nírú orientation báyìí tán, nírú irú mind báyìí, mélòó nínú wọn ló ń gbáradì gan fún bóyá a fẹ́ ṣe ìdánwò ni o? Mélòó nínú wọn gan ló ń kópa nínú ètò ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ lọ́wọ́ lọ́dọ̀ olùkọ́ náà? So ọ̀pọ̀lọpọ̀ wọn, nítorí pé wọ́n ní àfojúsùn yìí, kò jẹ́ kí wọ́n lè ṣe àwọn iṣẹ́ tí ó yẹ kán ṣe. Ó dẹ̀ máa ń ṣe àkùdé, ó dẹ̀ máa ń ṣe àìda sí ètò ẹ̀kọ́ àti sí ètò ìlọsíwájú orílẹ̀-èdè. Ní ẹlẹ́ẹ̀kejì, olóòtú, akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ní ìjánu wípé òun fẹ́ achieve nǹkan báyìí ní ìgbà tó ń bá máa fi parí ètò ẹ̀kọ́ nílé ẹ̀kọ́ yìí. Akẹ́kọ̀ọ́ tí ò bá ní irú ìjánu bẹ́ẹ̀, ó máa ń ṣòro fún wọn láti lè ṣe àṣeyọrí.
Irú àwọn báyìí lè máa wá rí tán máa sọ pé báyìí kan máa fara gbolẹ̀ tí ò necessary. Kò sí nǹkan tó burú nù wípé èèyàn ń respect olùkọ́ ẹ o, àmọ́ àwọn ìfaragbolẹ̀ míì wà tó jẹ́ wípé àlùwàlá olóńgbò ni, ọgbọ́n àti kó ẹran jẹ ni. Olùkọ́ míì dẹ̀ leléyìí tóun náà ò ní discipline tó, tí ò lè kóra ẹ̀ níjánu tó, ó lè wọ́n lè òun náà lè gba irú nǹkan báyìí wọlé, gbogbo ẹ̀ dẹ̀ máa affect school negatively. So ìmọ̀ràn mi fún akẹ́kọ̀ọ́ òun ni wípé wọ́n gbọ́dọ̀ kóra wọn ní ìjánu. Ó ṣe pàtàkì fún gbogbo akẹ́kọ̀ọ́ tí wọ́n bá ti wọlé ẹ̀kọ́ gíga báyìí kán ní àfojúsùn pé by the time tí wọ́n bá fi parí first degree o, mo fẹ́ ní 4.5 CGPA, mo fẹ́ ní 4.7 CGPA. Nǹkan tí wọ́n mọ̀ ṣiṣẹ́ tọ̀ lélẹ̀. In fact, irú àwọn akẹ́kọ̀ọ́ tó bá wá nírú àfojúsùn báyìí ni olùkọ́, inú olùkọ́ máa ń dùn láti jẹ́ ọ̀rẹ́ wọn. Èmi gáì gẹ́gẹ́ bí olùkọ́, inú mi ò lè dùn kí n kàn jẹ́ ọ̀rẹ́ olódo, kí orí ẹ̀ ní nǹkan wà takù, torí gẹ́gẹ́ as olùkọ́, irú program tí a wá lónìí yìí báyìí, tó bá jẹ́ pé nǹkan tó a ti gúrò mọ́mọdé, ọmọ student mi kan wà ní UI tó ń ṣe master lọ́wọ́, mo ti recommend ẹ̀ fún àwọn bíi mélòó kan tó ṣiṣẹ́ fún, tó dẹ̀ tán dẹ̀ fún lówó, nítorí pé mo mọ capacity ẹ̀. So irú relationship tí olùkọ́ náà máa ń wù kó build nìyẹn. Àmọ́ student gbọ́dọ̀ gangan fúnra ẹ̀ bẹ̀rẹ̀, gbọ́dọ̀ prepare fúnra ẹ̀. So gbogbo àwọn nǹkan báyìí ló yẹ kí akẹ́kọ̀ọ́ máa mójútó.
Ẹ ṣeun, àlejò wa. Ẹ ṣeun ṣeun, àlejò wa. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àkókò tẹ́ ti lò pẹ̀lú wa níbí. Àlejò wa, ó máa ń dé tí gbọ́ wa látẹnu àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga, àwọn pàápàá jùlọ àwọn obìnrin tó máa ń ní ìfìdírẹmi nínú ètò ẹ̀kọ́ kan tàbí òmíràn, bóyá nínú ìmọ̀ ẹ̀kọ́ kan tí ó jẹ́ pé wọ́n gbà pé àwọn mọ̀, àmọ́ tí èsì ìdánwò wọn wá jáde tó wá rí pé àá, kí ló wá dé tí gbogbo ẹ̀ wá fi rí báyìí? Lọ́pọ̀ ìgbà wá ní ẹ níṣe ni olùkọ́ ni o, wọ́n ní nǹkan kan tó wá lọ́dọ̀ wọn táwọn ò fún o ni wọ́n fẹ́ fi bà tiwọn jẹ́ o. Àlejò wa, bó o ní ọ̀rọ̀ yìí gan ṣe jẹ́ òótọ́? Ṣé òótọ́ ni, àbí pé pẹ̀lú ìrírí tẹ̀yin ti ní, ṣé wọ́n fẹ́ ba olùkọ́ lórí jẹ́ ni, àbí pé irú nǹkan bẹ́ẹ̀ máa ń wáyé gan?
Ẹ ṣé púpọ̀, àtọkùn. Ní àgbáyé lónìí, a rí wípé obìnrin tí wọ́n bá make allegations, wọ́n Ọlọ́run bò wọ́n lágbára púpọ̀ débi wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni á gbà wọ́n gbọ́, yálà nǹkan tí wọ́n ń sọ ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀. Débi tó fi jẹ́ wípé tí obìnrin bá dìde lẹ́niwẹ̀ ní ìsìn, bóyá àárín ọjà ni o, bóyá àárín iléeṣẹ́ ni o, tó sọ pé ẹni nítorí pé ó fẹ́ bá mi sùn ni, ohun kan tó sọ yẹn ni àwọn tó wà ní àdúgbò yẹn fẹ́ gbọ́ ní àkókò yẹn. Tí gbogbo wọn bá dẹ̀ ti lọ tán tán ti kúrò ńbẹ̀, èyí tó ti gbọ́ àlọ kì í gbọ́ àbọ̀.
Mọ́.
Fún àwọn tó wà ní ìta tán sí nínú system, wọn à ń understand àwọn process tó ń take gan kí student tó pass àbí kó tó fail. Tí lẹ́yìn ìgbà tí ẹ bá mark iṣẹ́ àwọn student yín tán, ẹ máa lọ present iṣẹ́ yín ní à ń pè ní departmental board of studies, board of examination. Ní àwọn ibi yìí, àwọn olùkọ́ ni wọ́n á jókòó papọ̀ láti jíròrò lórí ìdánwò tẹ́tí ẹ̀ wá fẹ́ present yìí. Now, tí a bá wá rí ọmọ tí ó ṣe dáadáa ní course bíi mẹ́fà, tó wá kàn ṣàdédé lọ ní F ní course kan, ṣe mọ̀ pé yóò wọ́n bò pé kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ṣẹlẹ̀.
So àwọn tó jẹ́ student ò mọ̀ nípa nǹkan báyìí, àwọn aráàta ò mọ̀ nípa nǹkan báyìí. Kí wọ́n tó lè sọ pé ẹni yìí ní E àbí ní F, á béèrè pé "Ah, ọmọ tó ní A níbí, tó ní A níbí, tó ní A níbí, ó wá dọ́dọ̀ ó ní E àbí F, kí nìkan tó ṣẹlẹ̀? Ṣé wàhálà yẹn látọ̀dọ̀ ẹ̀ ló ti wá ni àbí látọ̀dọ̀ olùkọ́?" Ní ìgbà yẹn, tán bá ti wá fi ìdí ẹ̀ múlẹ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀, wọ́n á warn colleague wọn pé àlàyé má jẹ́ ká má ba orúkọ wa jẹ́ o. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ ni ó mọ̀. So àwọn student tó máa ń sọ pé ó fẹ́ fail mi ló fẹ́, ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan fúnra wọn gan fúnra ẹ̀, àwọn gan ò dáa fúnra fúnra wọn. Fún àpẹẹrẹ báyìí, ọmọ tó ní tó ṣe courses márùn-ún, ó ní E bíi mẹ́ta, ó ní bóyá D bíi mẹ́ta, àbí wá ní E méjì. Ṣé àwọn pé tí irú ọmọ yẹn bá tó bá fail iṣẹ́ yẹn, ẹ lè sọ pé ó burúkú jù. Ṣé ti understand?
Ẹsẹ̀ ti wọ́.
Ẹsẹ̀ gangan fúnra ẹ̀ ń gbọ̀n, ẹsẹ̀ ẹ̀ ń mì ńlẹ̀ ńlẹ̀ tẹ́lẹ̀. So n táwọn ẹrú àwọn báyà máa fi ń gbéra ni, tó bá ti sọ pé àwọn ló fẹ́ fẹ́ òun ní ibi tó parí sí nìyẹn. Àwọn èèyàn dẹ̀ ní gbọ́ eléyìí tó kù. Ṣùgbọ́n àwọn tó bá jẹ́ tí wọ́n bá láfojúsùn dáadáa, tí wọ́n bá máa ń ṣe àkíyèsí nǹkan dáadáa, ẹ mọ̀ wípé fúnra ẹ̀ òun gan ò dáa lórí ara ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. So most of these allegations, tí ọmọ bá tó bá jẹ́ lóòótọ́ ni olùkọ́ ń tọpinpin lórí obìnrin pé àníṣe a gbọ́dọ̀ jọ wà ní, Ìpele, oríṣiríṣi ìpele ni obìnrin náà lè fi ẹjọ́ olùkọ́ yẹn sùn.
Ẹ ṣé àlejò.
Wọ́n ní staff advisers, eléyìí tí ó ń ṣe àmójútó kíláàsì kọ̀ọ̀kan. Ó lè má jẹ́ òun ló kọ́ wọn níṣẹ́ náà o, ṣùgbọ́n tá a bá rí ẹni olùkọ́ ní gbogbo yunifásitì yẹn tó dún mọ̀rúmọ̀rú mọ́ wọn, akẹ́kọ̀ọ́ ní àǹfààní àti fẹjọ́ sùn staff adviser ẹ̀ pé, "Ẹ mọ̀ gbà mí, olùkọ́ mi, mò ń fèsì irú nǹkan báyẹn, mọ̀ ṣàánú mi." Staff adviser á mọ ibi tí ó yẹ kó sá lọ, ó mọ àwọn nǹkan tó yẹ kó bá sá lọ, bóyá àwọn ó dẹ̀ tún ní HOD. Tí staff adviser ò bá sọ fún HOD, ọmọ yẹn fúnra ẹ̀ láǹfààní àti sọ fún HOD. Tí HOD bá tún wá pa case mọ́ yẹn mọ́lẹ̀, a ní dean of the faculty. Dean ò ní pa case. So that three hierarchies, that three stages, àfi tọ́mọ yẹn bá jẹ́yàn burúkú láti bí ó dà, bó bá jẹ́yàn burúkú gan, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ò lè fi ojú pa case ẹ̀ rẹ́. So tó student bá sọ kíní kan mọ́, student tí ó ń sọ pé wọ́n fẹ́ fẹ́ òun ni, òun gan fúnra ẹ̀ kò sure lórí nǹkan tó kọ, torí tó bá sure ni tó sure jù ní wípé ó yá, òun fẹ́ afẹ́fẹ́jọ́ sùn, wọ́n wá pé ó yá, ìwé ẹ̀dà, iṣẹ́ tó ṣe dà, ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ kán tún ẹ rate, ẹ jẹ́ kán tún ẹ evaluate. Tán bá evaluate ẹ, tó bá dẹ̀ pass, wọ́n dẹ̀ máa lọ. So ó jẹ́ bó ṣe jẹ́.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Inú wa dùn sí àwọn ìmọ́lẹ̀ tí ẹ ti tọ̀ sí kókó ọ̀rọ̀ tí a jíròrò lówùúrọ̀ yìí tó ní ṣe pẹ̀lú awúrúju nínú ètò ẹ̀kọ́. Kódà n tí ò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun náà ni ẹ ti tan ìmọ́lẹ̀ sí. Ẹ dákun, ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan.
Ẹ ṣé, atọ́kùn ètò. Orúkọ mi ni Wálíù Ìdèjì. Mo
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Àlejò wa.
Olúwa ṣeun àtàwọn Bá mi dágbére fáwọn aráalé.
Bímbọ́. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé àti ará ìlú tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún ti òní. Mo nígbàgbọ́ wípé ẹ ti gbọ́rọ̀ ọgbọ́n láti ẹnu àlejò wa. Bẹ́ẹ̀ ni wọ́n ti bá wa sọ̀rọ̀ nípa onírúurú ọ̀nà tí awúrúju ń gbà jẹyọ nínú ètò ẹ̀kọ́ àti ọ̀nà tá a lè gbà láti gbégi dínà wọn. Ẹ̀yin ará ilé, mo fẹ́ kí ẹ di àwọn ọ̀rọ̀ wọ̀nyí mú, bẹ́ẹ̀ ni kẹ́ sì tún fi tó àwọn ọmọ yín létí wípé kí wọ́n múra síṣẹ́ o. Bẹ́ẹ̀ ni kò sí béèyàn ti ń dọ́gbọ́n sí dọ́gbọ́n sí, tó bá ti yá, ó máa yí mọ́yàn lọ́wọ́. Ẹ jẹ́ ká ṣe bó ti tọ́, bó ti yẹ kó lè rí bí a ti fẹ́ kó rí. A ò ní rí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún ti òní. Bí ẹ ti mọ, orúkọ mi ò yí padà. Èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrèkìlẹ́wà yín, Olúwaṣeun ọmọ Hasan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwa ṣe fún mi. Léyìí tí yóò fi di ìwòyí ọ̀la, láyọ̀ la ó pàdé o.
Ẹ ṣeun ṣeun lọ́pọ̀lọpọ̀ tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò fún tòní. Ẹ̀yin la ó máa bá ọ, àwa náà ni ó máa wá. A dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ pẹ̀lú wa lórí àtẹ StarTime, àtẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ pẹ̀lú wa lórí àtẹ Free to Air decoder. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ pẹ̀lú wa lórí ẹ̀rọ ayélujára, tẹ̀ ń wò wá lórí ẹ̀rọ ìléwọ́ yín lórí àtẹ Naija TV platform àti Limex World TV platform. Ẹ ṣeun ṣeun, àjọṣe wa kò ní bàjẹ́. A fi àkókò yìí rọ gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá, àwọn ilé ìtajà ńláńlá àti àwọn ilé ìjọsìn àti àwọn ilé ìwé láti gbé àwọn ìpolówó ọjà wọn wá sí iléeṣẹ́ Kaftan Television láti wá bá wa dòwò pọ̀. Ẹ pè ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀. A sì mọ̀ pé tí ẹ bá ti ṣe eléyìí, dídùn ní ọsàn oṣù. Tó kò ní jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé títí di ìgbà mìíràn tá a tún máa pàdé, àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ kò ní ká kúrò lórí ẹnìkankan wa. Ẹ ṣeun, ó dìgbà kan ná.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo.